Some human beings may be jinxes to others.
Àwọn ẹ̀dá mìíràn, ènìyàn mìíràn lè jẹ́ ìbọ̀dì fún ẹlòmíràn.
1995,
Ní ọdún 1995,
a professor of, I think, psychology
pòfẹ́sọ̀ kan ti ẹ̀kọ́ psychology Wọ́n wá rí mi.
came to see me. And when he arrived at my place, office,
Nígbà tó sì dé ibi tí mo wà, wọ́n Dókítà Olúkọ̀yà, ó ní ìbéèrè kan tí mo fẹ́ fi tó yín létí.
said, "Dr. Olukoya, I have one question for you." I said, "Yes, sir."
Mo ní mò ń gbọ́ sà.
He said, "How many wives did Solomon marry?"
Wọ́n ní ìyàwó mélòó ni Solomoni ní?
I said, "700."
Mo ní 700.
Said, "And concubines?"
Àwọn àlè ńkọ́?
300.
Mo ní 300.
I said, "Okay."
Wọ́n ló dáa.
I said, "Is there anything wrong?"
Ǹjẹ́ nǹkan kan wá ṣe lòdì, nǹkan kan kí ló burú ń bẹ̀?
He said, "I do not intend to compete with Solomon.
Pé mi ò fẹ́ díje pẹ̀lú Solomoni o.
I just want one extra wife. Just one extra wife."
Mo kàn ń fẹ́ ìyàwó kan sí, ìyàwó kan péré ni mo fẹ́ fẹ́ sí i.
I said, "Prof, no.
Mo ní professor, kò rí bẹ́ẹ̀.
What's wrong with your wife?"
Kí ni ṣe ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé?
He said, "She's not fashionable.
Ah, obìnrin yìí kò bá gbà mu, kò bóde mu.
She's a local woman.
Ara oko gbáà ni.
I want a fashionable woman."
Mo fẹ́ ìyàwó, mo fẹ́ arábìnrin tó bóde mu, tó bá gbà mu.
Sir, but you married this woman before you became a professor.
Ṣùgbọ́n kẹ́ tó di professor lẹ ti fẹ́ arábìnrin yìí.
You have children.
Ó bímọ fún yín.
So why is it now that you are discovering that she's not fashionable?
Kí ló wáyé pé nísìnyí lẹ wá mọ̀ pé ojú ẹ̀ ò tó ta mọ́ báyìí?
Did you buy beautiful clothes for her and she didn't look beautiful?
Abẹ́rẹ́ àwọn aṣọ tó dáa fún kò sì wá dá wò gẹ́gẹ́ bí obìnrin.
But that's not why I'm here.
Àìní dẹ́kun tó gbé mi débi ìbàyí kọ́ lélẹ́yìí.
I just want your counsel.
Mo kàn ń fẹ́ ìgbìmọ̀ àti àmọ̀ràn yín ni.
I said, my counsel is no.
Àmọ̀ràn tí mo fún yín, professor, òun ni pé rárá.
You know what he told me?
Ǹjẹ́ mọ tí professor sọ?
They have said so.
Wọ́n náà ti sọ.
They said you will tell me no.
Wọ́n ní òun ẹ̀ wọ́n ó sọ pé rárá náà ni.
Just come to tell you.
Òun kò ní iṣẹ́ àsọ fún ọ ni.
So he went to another preacher or pastor
Ní wọ́n bá tọ olùṣọ́ àgùntàn míì tàbí oníwàásù mìíràn lọ tó ní "À, kò sí wàhálà pé kó lọ fẹ́yàwó mìíràn."
who said he should go ahead. So he met this woman, this new lady which he claimed was fashionable.
Ló bá arábìnrin yìí pàdé. Èyí tí wọ́n sọ pé ó bá gbà mú.
They fixed the wedding.
Wọ́n ṣètò, wọ́n fọjọ́ sọ́nà fún ìgbéyàwó.
3 days to the wedding,
Ọjọ́ 3 sígbà tó ṣègbéyàwó, ni arábìnrin náà kú.
the woman died. The new strange woman died.
Obìnrin titun, obìnrin àjèjì yẹn ó kú.
Then
Bẹ́ẹ̀
they fixed the burial
wọ́n bá ṣètò, wọ́n fọjọ́ sọ́nà fún ìsìnkú.
on the day they wanted to marry.
Ọjọ́ tí wọ́n wá ṣègbéyàwó náà fọjọ́ ìsìnkú sí.
Professor tearfully went to the cemetery.
Tẹkúntẹkún ni pòfẹ́sọ̀ fi lọ sí itẹ́ òkú.
And there was a strange pastor there
Olùṣọ́ àgùntàn àjèjì kan sì wá wà níbẹ̀
to do the burial.
èyí tí ó ṣe ètò ìsìnkú.
But Professor noticed that they refused to lock up the coffin.
Pòfẹ́sọ̀ wá ṣàkíyèsí pé wọn ò kan pósí pa.
So after this pastor had conducted the burial ceremony, now said, "Now one final thing before we lower the coffin down."
Lẹ́yìn tí oníwàásù ti wàásù tó ti ṣe oríṣiríṣi nǹkan tán, ó wá sọ pé nísìnyí kó tó di pé a gbé òkú wọlẹ̀.
Since today was supposed to be the wedding day of this woman,
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọjọ́ òní náà ti fi sọ́nà pé wọ́n ṣe ìgbéyàwó arábìnrin yìí,
it is good for us to conduct the wedding now.
ó dáa fún wa láti ṣe ìgbéyàwó náà báyìí.
If Professor was not jinxed,
Tó bá yẹ pé èdì kò mú pòfẹ́sọ̀, kò bá ti sá.
he should have fled. But he stood there
Ṣùgbọ́n ó dúró síbẹ̀.
and he was not sleeping.
Kò sí ṣe pé pòfẹ́sọ̀ ń sùn.
And this strange pastor began to conduct a wedding between the living and the dead.
Bẹ́ẹ̀ ni olùṣọ́ àgùntàn àjèjì yìí bẹ̀rẹ̀ sí ṣètò ìsìn láàrin alààyè àti òkú.
Imagine somebody gets to the cemetery, instead of dust to dust, ash to ash, somebody is reading, "Beloved, we are gathered here today."
Ká wá rò ó, nígbà wọn débi tẹ́ òkú tí wọ́n sọ pé eérú fẹ́rù, erùpẹ̀ fẹ́rùpẹ̀, ṣùgbọ́n wọn ò sọ bẹ́ẹ̀, wọ́n ní olùfẹ́ akórajọpọ̀ yìí lónìí.
And he was conducting the wedding.
Ó sì ń ṣètò ìgbéyàwó lọ.
When he got to where the corpse should say, "I will," the pastor said, "She will."
Nígbà tí wọ́n dé oríta tí wọ́n sì pè lọ́wọ́ ìyàwó àbọ̀ pé ṣó fẹ́ tó tí kò ní òun fẹ́, olùṣọ́ àgùntàn ló dáhùn fún òkú ìyàwó.
But professor was alive and said he will.
Pòfẹ́sọ̀ tó wà láàyè náà sọ pé òun fẹ́.
And he exchanged rings.
Ó sì pààrọ̀ òrùka.
Then they closed the coffin and buried.
Ló bá kan pósí pa, wọ́n sì sin òkú.
All the sisters who are not married there,
Gbogbo àwọn arábìnrin tó ti ṣègbéyàwó níyìn,
may you not marry a madman.
O ò ní fẹ́ wèrè lọ́kọ.
The fact that the man was a professor does not mean that his head was correct.
Pé arákùnrin jẹ́ pòfẹ́sọ̀ yìí ò túmọ̀ sí kórè rẹ̀ pé.
So they left.
Wọ́n bá fi bẹ̀ sílẹ̀.
He thought that was the end of it.
Wọ́n rò pé bẹ́ẹ̀ lé ọ̀rọ̀ náà parí sí.
But beginning from that day,
Bẹ̀rẹ̀ láti ọjọ́ yìí lọ,
everywhere professor went, he saw the woman,
níbikíbi tí pòfẹ́sọ̀ bá lọ ló ń rí obìnrin yìí, ìyẹn òkú obìnrin náà.
the dead woman. If he was lecturing at university, the woman will be at the front.
Tó bá ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì, á rí obìnrin níwájú kíláàsì níbẹ̀.
If he's in the car, the woman will be sitting beside him.
Tó bá wà nínú ọkọ̀ rẹ̀ tó ń lọ lọ́nà, á rí obìnrin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀
So he started shouting, "Leave me alone, leave me alone, leave me alone. Go, go away. You are dead. Leave me alone."
Bẹ́ẹ̀ ló bá ń pariwo, "Fi mí sílẹ̀, jáwọ́ lọ́rọ̀ mi, òkú ni ọ́, fi mí sílẹ̀."
In the lecture, he will say, "Get out of here, get out of here. You leave me alone."
Ní kíláàsì tó ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, á bá rí níbi tó bá ti rí níbi àní, "Fi bíbá ẹ sílẹ̀, fi mí sílẹ̀."
And the student will say, "Prof, are you all right?
Àwọn akẹ́kọ̀ọ́ á ní, "Pòfẹ́sọ̀, sára yín yá ṣá?
Who are you talking to? Who are you talking to?"
Ta lẹ̀ ń bá sọ̀rọ̀?"
It went on like this
Bẹ́ẹ̀ lélẹ̀ ṣe ń lọ
until he had to find his way back to me again.
títí di ìgbà tó tún fi wá tó rápálá tó tún wá bá mi níhìn.
They call us names.
Wọ́n á máa pè wá lóríṣiríṣi orúkọ.
They describe us as strange people.
Wọ́n á máa pè wá ní àwọn ènìyàn àjèjì.
But when they run into trouble,
Ṣùgbọ́n bá kó sínú bìlísì, wọ́n á tún sá padà wá sọ́dọ̀ ọkùnrin àjèjì ni.
they run back to the strange man. So he came and said, "What happened?"
Wọ́n bá dé, mo ní kí ló dé?
Now told me the story.
Ló bá rọ́ ìtàn náà fún mi.
He said, "But I warned you.
Ṣùgbọ́n mo kìlọ̀ fún yín.
I warned you not to do it.
Mo kìlọ̀ fún yín pé kẹ́ ẹ má dáwọ́ lé e.
I warned you."
Mo kìlọ̀ fún yín.
So you know what?
Ǹjẹ́ mo tí wàá ṣẹlẹ̀ báyìí?
Go back home now.
Ẹ ó padà lọ́lé.
First of all, go and confess to your wife.
Ṣáájú, ẹ ó kọ́kọ́ lọ jẹ́wọ́ fún ìyàwó yín.
I said, "No.
Àwọn ní rárá o.
No, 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 no.
Rárá, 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 rárá.
No, she must not hear."
Kò gbọ́dọ̀ gbélé ìsétí.
So she left my place again without prayer.
Wọ́n bá tún fi ọ̀dọ̀ mi sílẹ̀ láì ṣe pé mo gbàdúrà fún wọn.
His case worsened.
Ọ̀rọ̀ náà bá tún porúkú muṣu sí i.
They took him to the psychiatric hospital.
Wọ́n gbé wọn lọ sílé ìwòsàn tó ti ń wo àrùn ọpọlọ.
They gave him drugs in the psychiatric hospital.
Wọ́n fún un ní egbògi. Ìyẹn nílé ìwòsàn tó ti ń wo àrùn ọpọlọ.
But the drug
Ṣùgbọ́n àwọn egbògi wọ̀nyí
only worsened his situation.
ó tún jẹ́ kọ̀rọ̀ náà máa bàjẹ́ sí ni.
Before the psychiatric drugs,
Kí wọ́n tó di pọ́n fún wọn légbògi nílé ìwòsàn,
he was seeing only one woman.
obìnrin kan ṣoṣo ni pòfẹ́sọ̀ máa ń rí.
When the drug started,
Ṣùgbọ́n nígbà tí egbògi bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, wọ́n wá di mẹ́ta, wọ́n di méje.
they became three, seven. The same woman will now appear seven times.
Obìnrin kan náà ni á wá farahàn ní ìpín méje.
A jinx caught him.
Èdì ni ló mú pòfẹ́sọ̀.
He had to go on 21 days dry fast
Wọ́n láti gbààwẹ̀ bíríbírí ọlọ́jọ́ 21
to close the marriage he did with the dead.
láti fagilé ìgbéyàwó tó ṣe pẹ̀lú òkú.